Ẹ̀yin èèyàn, obìnrin aláboyún èyí tí wọ́n rí nílé Ezeani, ṣe ẹ̀ rántí, ẹ̀ gbàgbé ẹ̀, babaláwo ritualist apaniṣòwò tí wọ́n mú lẹ́nugun, obìnrin aláboyún tí wọ́n rí inú sọ́kèwé tí wọ́n ti pa yẹn, wọ́n mọ̀ ti mọ ibi tó ti wá. Àwọn èèyàn ti identify obìnrin yẹn, wọ́n ti dá mọ̀ o. Picture ẹ̀ lẹ́ ń wò yìí o, ẹ̀hún lẹ́ ń wò yìí o. Bó o ló ṣe jẹ́, bó o ni wọ́n ṣe rí obìnrin yẹn ló ṣe dọ́dọ̀ Ezeani kó tó di pé wọ́n pa, wọ́n fi ṣòwò. Oríṣiríṣi ọ̀rọ̀ làwọn èèyàn ti ń sọ. Ẹ̀yin èèyàn, mo máa yànnàná fún yín, màá dẹ̀ gbé yín débẹ̀. Àkójọpọ̀ náà ni ẹ máa pín, ẹ máa share ẹ̀ kó kan gbogbo àwọn èèyàn, kó kàn wọ́n lára o. Ẹ wo ìmíì tó tún ń bẹ ń bì í, ìkan nínú ọkùnrin immigration officer èyí tó mú Ezeani ní Sẹ̀mẹ̀bọ́dà, Ezeani tó mú ní Sẹ̀mẹ̀bọ́dà, babaláwo paniṣowó yẹn náà ni tó mú òjò owó tí ń rọ̀ fún tiẹ̀ o. Ẹ wá wo àwọn èèyàn, gọ́vnà Enugu ti pè é, wọ́n ti fún un ní welcome pé ọmọ ọ̀dọ̀ rere ni. Wọ́n wá ń rọ̀jò owó lé lórí. Gbogbo àwọn èèyàn ńláńlá láti east lọ́hùn, wọ́n ń rọ̀jò owó lé lórí. Òun ti dolówó báyìí ní tiẹ̀. Alẹ́ yìí, èèyàn wa, ẹ máa bá wa share ẹ̀. Ẹ wo ìmíì tó tún bẹ ń bì tó tún kira, ó mọ̀ tún ní ìṣẹ̀lẹ̀ èyí tó ṣẹlẹ̀ sáwí kónkó lónìí. Àwọn ọmọ Ọ̀yọ́ tí wọ́n tẹ̀lé ọba Ọ̀wọ́ Adé lọ sí Òwu, wọ́n fẹ́ẹ́ fa Awíkóńkó, wọ́n fẹ́ẹ́ fa ya lónìí, wọ́n fojú ẹ̀ kan èèmọ̀. Kódà bó ló ṣe jẹ́, kí ló tún ṣẹlẹ̀? Awíkóńkó ó nà gbalaja ní o láàfin tó nígbà tó di wípé ọba Ọ̀wọ́ Adé tí bàbá kábíyèsí ń sọ̀rọ̀. Ṣùgbọ́n kí làwọn nǹkan tó ṣẹlẹ̀? N ó gbé ẹ̀yin èèyàn wa, n ó gbé yín débẹ̀. Ẹ̀yin èèyàn, ẹ máa bá wa ṣíà ẹ̀sẹ̀ àkójọpọ̀ náà ní látòrí Àràbà Tẹlifíṣàn. Ẹ wo eléyìí mọ̀ tún burú jáì, eléyìí gangan o. Tọkọ-tìyàwó kan tí àwọn ajínigbé ti jí gbé, ó ti lé lóṣù 7, wọ́n pàyàwó ẹ̀, wọ́n gba 30 million. Lẹ́yìn oṣù 7 ni wọ́n tó release ọkọ. Ibo lélẹ́yìí tó ti ṣẹlẹ̀? Mẹ́wàá mọ̀ ń ṣẹlẹ̀ Nàìjíríà báyìí. Kọ́lọ́ mọ̀mọ̀ jẹ́ ká mọ̀mọ̀ sí rìn mọ̀ ni. Ẹ wá wò máa yẹn gan, ẹ̀ẹ̀kan tí ẹ̀ lé dà mọ̀mọ́ pò ní ó ti change, wọ́n ti sọ́ dìdàkudà. Ah, ó lágbára. Ẹ̀yin èèyàn wa, ìkànnì Àràbà náà ni, àkójọpọ̀ náà sì ni. Ẹ máa bá wa pín kó kan gbogbo àwọn èèyàn la. Ẹ jẹ́ ń bẹ̀rẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ babaláwo ògbólógbòó ìlú mọ̀ọ́ká apaniṣòwò tó tún jẹ́ babaláwo tọ́wọ́ tẹ̀ ní ìpínlẹ̀ Enugu wípé àwọn èèyàn ni wọ́n ń paṣowó ní tiwọn. Kódà tá là ń sọ̀rọ̀ nípa rẹ̀, ọkùnrin tí ó fẹ́ ságbá sẹ̀mẹ̀bọ́dà, tó fẹ́ ságbá bẹ̀ sá lọ, tọwọ́ sì ti tẹ̀, tí wọ́n pè ní Ezeani. Ezeani ni o. Bó ló ṣe jẹ́, obìnrin kan tó jẹ́ aláboyún tí a rí nínú sọ́kèwé ẹ wò tí ó wà ńbẹ̀ tí wọ́n ti pa, tí wọ́n sì ti fi ṣètùtù ọlà. Ó mọ̀ ní ọ̀rọ̀ ẹ̀ mọ̀ tún gba orí afẹ́fẹ́ kan báyìí, táwọn èèyàn sà ń fi picture ẹ̀ tí wọ́n ń fi sórí afẹ́fẹ́ káàkiri wípé àwọn ti mọ obìnrin aláboyún ọ̀hún o. Bó ló ṣe jẹ́ gangan, obìnrin aláboyún ọ̀hún ò ní wọ́n pe orúkọ ẹ̀ ní Joy Miracle, ò ní wọ́n pe orúkọ ẹ̀. Kódà wọ́n lóbìnrin ọ̀hún, ó ti tó bí nǹkan bí oṣù bíi mélòó kan tí ó ti pàdánù ọkọ ẹ̀ sínú ìjàmbá ìdúgbàmù epo ọkọ̀ epo pẹntiró kan tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Rivers ní nǹkan bí oṣù bíi mélòó kan sẹ́yìn. Ò ní wọ́n ní arábìnrin yìí ó pàdánù ọkọ rẹ̀. Kódà wọ́n ní ọmọ méjì lárábìnrin yìí sì ní, ó sì jẹ́ ìlú mọ̀ọ́ká. Wọ́n ní bẹ́kà ni. Kódà wọ́n nípa ká so oúnjẹ pé à wọ́n bá lè yàn mọ́ oúnjẹ sè, pé oúnjẹ Joy Miracle pé ní agbègbè ibi tó wà pé number one ni o, kò lọ́gàá. Wọ́n wá lóbìnrin rèé, ó jẹ́ obìnrin tí kì í ṣoníranà, tó jẹ́ pé a máa ṣiṣẹ́ bíi jàkáà ni o. Wọ́n ní ó jẹ́ ẹni tó múra ṣiṣẹ́ tí kì í ṣọ̀lẹ. Ṣùgbọ́n wọ́n ní arábìnrin ọ̀hún pé ìlú kan tí wọ́n ń pè ní Ọ́jì ní ìpínlẹ̀ Rivers State, wípé ibẹ̀ ni ó ń gbé. Kódà wọ́n ní ìrìn àjò Ọ́jì ẹ ò sí ìlú tí apaniṣòwò babaláwo Ezeani ti ń gbé, ìyẹn Ezegu, wọ́n ní kò ju bíi 40 ìṣẹ́jú lọ tí wọ́n fi rìn láti bẹ̀ síbẹ̀, pé kì í ṣe ibi tí ó jìnnà jù. Ṣùgbọ́n bó ló ṣe wá jẹ́ gangan o, ẹ máa gbọ́ o. Wọ́n ní kàn ń bẹ nínú àwọn èèyàn tó jẹ́ wípé bábà ní í ṣe.
Tó jẹ́ kan nínú àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn apanisowó tí Ezeani ti ń ṣe. Wọ́n ní Ezeani pẹ̀lú bàbá yìí, inú ẹgbẹ́ kan ni wọ́n jọ wà. Ìbéèrè tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wá ń béèrè wá ni wípé bó o wá ní Joy Miracle ló ṣe ṣàgbákò Ezeani apanisowó tá à ń sọ yìí. Wọ́n ní ìkan nínú ọ̀rẹ́ tó jẹ́ ti Ezeani tó jẹ́ bàbá yìí, wọ́n ní ó ṣeé ṣe o kó jẹ́ pòun ló tan Miracle Joy ló tàn lọ sọ́dọ̀ Ezeani o, látàrí wípé wọ́n ní wọ́n jọ máa ń wọlé wọ̀de, wípé kódà àwọn fọ́nrán kan ń bẹ, àwọn píkṣọ̀ kan ń bẹ tí wọ́n ti rí bàbá ọ̀hún pẹ̀lú Joy Miracle tí wọ́n jọ dúró, tí wọ́n jọ ya fọ́tò papọ̀, pé arákùnrin ọ̀hún ń ṣe bí ìgbà tó jẹ́ pé ọ̀rẹ́kùnrin ẹ̀ òun ló jẹ́, pé ó ṣeé ṣe kó jẹ́ òun gan ló mú lọ sí ọ̀dọ̀ Ezeani, wípé k'Ezeani lè ràn lọ́wọ́, torí wọ́n gbàgbọ́ wípé babaláwo ni Ezeani, pé ó lè jẹ́ pé along this process ó ní arábìnrin Joy Miracle ló fi ṣàgbákò tó fi di wípé wọ́n pa á. Oríṣiríṣi ọ̀rọ̀, oríṣiríṣi ìbéèrè làwọn èèyàn ṣà ń béèrè. Arákùnrin Ezeani apanisowó èyí tí gbogbo èèyàn túmọ̀ sí e dey play, e dey show, ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn gbàgbọ́ wípé babaláwo ni, láìsí mọ̀ wípé iṣẹ́ ibi tó jinlẹ̀ ó ní àwọn èèyàn wọ̀nyí ni wọ́n ń ṣe. Bẹ́ẹ̀ bá gbàgbé, lẹ́yìn ìgbà tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣẹlẹ̀ tán, ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ tó fi di pé wọ́n jí ọmọ ọdún 13 kan gbé, tó jẹ́ pé lẹ́yìn ọ̀rẹ̀yìn àṣírí padà tú, tó sì jẹ́ wípé kódà ìkan nínú àwọn èèyàn tí wọ́n mú nínú ilé Ezeani, ìkan ń bẹ nínú wọn tí wọ́n ẹ̀rí tí wọ́n nà báyìí, tí wọ́n ti ya gbogbo aṣọ mọ́ ọ́n la, wọ́n lòun ló ń kà bòròbòrò wípé ìyẹn arábìnrin tá à ń sọ yìí, Joy Miracle, wípé àwọn làwọn mọ báwọn ṣe ṣe o. Ṣùgbọ́n ọ̀rọ̀ yìí wá ká gbogbo àwọn èèyàn láà wípé ah, bóbìnrin ṣe gbìyànjú tó, bóbìnrin ṣe jìyà tó, bóbìnrin ṣe struggle tó, ah, ó papà bá ikú òjijì pàdé. Kódà wọ́n ní kó tó di pé ìṣẹ̀lẹ̀ discovery èyí tí wọ́n rí nílé Ezeani pó ṣẹlẹ̀ yìí, wọ́n ní láti ìgbà kó tó di pé ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣẹlẹ̀ ni wọ́n ti ń wá arábìnrin Joy Miracle yìí, ṣùgbọ́n wọn ò rí. Ṣùgbọ́n gbà tí wọ́n ní wọ́n kan òkú nílé Ezeani yìí, ìyàlẹ́nu ńlá ni wọ́n ló jẹ́, torí pé ọ̀pọ̀lọpọ̀ gan ò kàn tiẹ̀ tètè mọ̀, àfìgbà tí kan nínú àwọn èèyàn tí wọ́n mú nínú Ezeani tó ń kà bòròbòrò ló wá di wípé wọ́n wá wò pé ẹni tá a ti ń wá látọjọ́ yìí, Joy Miracle, ó mọ̀ ni. Kódà fọ́nrán yẹn ti ń káàkiri orí gbogbo ẹ̀rọ ayélujára, tọ́pọ̀lọpọ̀ èèyàn banújẹ́. Kódà iléeṣẹ́ ọlọ́pàá tìpínlẹ̀ Enugu, àwọn náà ti sọ̀rọ̀. Wọ́n ní gbogbo àwọn tí wọ́n ti dárúkọ ẹ ò lórí ìṣẹ̀lẹ̀ náà pátápátá, òun lọ́wọ́ àwọn ló ti tẹ̀ o, pé kí gbogbo aráàlú kí wọ́n fọkàn balẹ̀, dandan ni àwọn ó ṣe ìdájọ́ òdodo lórí ọ̀rọ̀ náà, pé iṣẹ́ ìwádìí tó jinlẹ̀ gan-an pátápátá ó ti bẹ̀rẹ̀ lórí ọ̀rọ̀ wọn o, wípé àwọn ò ní fi òkúta kan sílẹ̀ táwọn ò ní yí padà o, pé lórí ọ̀rọ̀ yìí gbogbo àwọn tó bá lọ́wọ́ nú ẹ̀ pátá ẹ̀ òun ni wọ́n ó jẹ̀yàn wọn sùn. Bẹ́ẹ̀ bá sì gbàgbé, Ezeani tó jẹ́ olórí wọn, òun ló ń gbìyànjú láti sá lọ ẹ o, tó fẹ́ gba sẹ̀mẹ̀ bọ́dà sá lọ, tó sì jẹ́ wípé ìkan nínú àwọn immigration officer òun ló ṣe àbápàdé ẹ̀ tó rí, tó sọ pé ah, ẹni àwọn wá rè, tó fi mú ẹ. Ibi tọ́rọ̀ yẹn náà tó dé dúró nìyẹn, ẹ̀yin èèyàn o. Wọ́n ní Joy Miracle òun lobìnrin aláboyún tí wọ́n rí nu sọ́kèwé tí wọ́n ti pa ò nínú ilé Ezeani. Kọ́lọ́hún kó mọ́ kó ayọ̀ ká mọ́ sí rìn lágbára Ọlọ́run. Ẹ̀yin èèyàn wa, ẹ mọ̀ bá wa ṣíà ẹ̀ tọmọtọmọ tẹbí tará wa, àní sì rìn lágbára Ọlọ́run. Ẹ wo ìmíì tí tún ń bẹ ń bì í, ẹ àkójọpọ̀ náà mọ̀ ni òjò owó tí ń rọ̀ o. Bẹ́ẹ̀ ni, òjò owó tí ń rọ̀. Ẹlòmíì ò mọ̀, ẹ mọ̀ rò pé sáràbà ló rówó, àràbà kọ́ ló rówó. Ẹ jẹ́ kí n gbé yín débẹ̀ jàre. Ẹ wo ìkan nínú àwọn ọ́fíìsà immigration tó ṣe alábàápàdé Ezeani tí wọ́n mú ní sẹ̀mẹ́bọ̀dà, òun lòjò owó máa ń rọ̀ lé lórí báyìí. Kí ló ṣẹlẹ̀ gangan? Ẹ wo gómìnà ìpínlẹ̀ Enugu, Mbah, ó mọ̀ ló mọ̀ ti pé arákùnrin ọ̀hún náà tí wọ́n porúkọ ẹ̀ ní Prince Orji Ugochukwu, òun ni wọ́n porúkọ ẹ̀ o, tó ẹni tó mú Ezeani ní sẹ̀mẹ́bọ̀dà, ìyẹn ọkùnrin aṣekúpani babaláwo apanisowó tí wọ́n mú Ezeani, ṣe ti rántí ẹ̀? Wọ́n ní ọ́fíìsà gangan lórí tó he mú pé ah, ẹni à ń wá rè. Kódà wọ́n ní lójú ẹsẹ̀ tí ọwọ́ Orji Ugochukwu tó tẹ arákùnrin ọ̀hún ló sáré sọ pé ah, Ọ̀gbẹ́ni wa àjẹ́ àṣẹ business jẹun fún ọ ní 10 million, tó sì jẹ́ wípé officer ọ̀hún sọ pé Orji ní òun ò fẹ́ owó, tó jẹ́ pé òun gangan ló gbá Ezeani mú. Ìyẹn ló wá ṣe mú gómìnà ìpínlẹ̀ Enugu, ìyẹn gómìnà ìpínlẹ̀ Enugu, gómìnà ìpínlẹ̀ Abia àti ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ńláńlá míì ní ẹ̀ha abẹ yẹn ni wọ́n ti ń rọ̀jò owó lé arákùnrin ọ̀hún lórí o, ìyẹn immigration officer ọ̀hún, Orji Ugochukwu, gómìnà ìpínlẹ̀ Enugu. Wọ́n yọ̀ǹda owó tàbùà tàbùà, èyí tàbíà ó yọ̀ǹda owó tàbùà tàbùà. Kódà ìránṣẹ́ Ọlọ́run kan tí máa ń fáwọn èèyàn lówó, Apostle Chibuzo, òun náà ti fún lówó o. Òjò owó ń rọ̀ ní o. Honourable Nwosu ẹ o, ìyẹn náà tó fún lówó o. Àwọn èèyàn sáà ń rọ̀jò owó lé arákùnrin yìí lórí ni, látàrí wípé ó ṣe ìwà ìjọmọlúàbí, ó fi hàn ẹ ò pé kí tí ì bá ṣe pé ó jọmọlúàbí ni pé yóò ti ṣe kíni, yóò ti gba owó 10 million bribe tí ó fẹ́ fún. Eléyìí gangan ló wá mú kí àwọn gómìnà ọ̀hún, tàbíà àti ti Enugu, tí wọ́n fi pe Orji Ugochukwu wípé ọmọ ọ̀dọ̀ rere ni ọ́, tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ìlú mọ̀ọ́ká míì náà tí wọ́n sì ń rọ̀jò owó lé Ugochukwu lórí. Ìyẹn ni wípé béèyàn bá ṣe dáadáa, èrè ń bẹ; béèyàn bá sì tún ṣèdàkejì náà, èrè ń bẹ. Ṣùgbọ́n ẹkú jẹ́ àṣe dáadáa, ire ló pé, ìkà ò pé. Ẹ wò ó, àkójọpọ̀ náà ní jàre. Ẹ̀yin èèyàn wa, ẹ máa bá wa pín o, ẹ jẹ́ ó jáde sí gbòòrò ayé gidi o. Ẹ wò ó, kò tí ì wá tán, ìmíì tó ń bẹ ń bì, ìkan tó túmọ̀ tó ń bẹ ń bì tó tún tó jọni lójú lónìí mọ̀ ní ọ̀rọ̀ Awíkonko. Lónìí la rí Aláàfin ìlú Ọ̀yọ́ tí wọ́n ṣe àbẹ̀wò sí Òwu Kẹ́ńtà, ìyẹn nípínlẹ̀ Ògùn. Ibẹ̀ láti rí oríṣiríṣi àwọn èèyàn, àwọn èèyàn péjọ, oríṣiríṣi àwọn ọba aláyé kún bẹ́ẹ̀. Ṣùgbọ́n ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ sáwíkonko lónìí láti rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Ọ̀yọ́ tí wọ́n tẹ̀lé Aláàfin wá sí ìlú Òwu. Ló bá mọ̀ dé pé wọ́n attack Awíkonko mọ̀ ni, wọ́n fẹ́ẹ́ já lọ́rùn ò bọ́n ṣe ń fà á lásọ. Ẹlòmíì, oríṣiríṣi ohun là ń gbọ́, ìmíì ń ṣépè, ìmíì ń fà á lá. Awíkonko náà ò dákẹ́ o pé kò sí tẹ́ ẹ ṣe fún mi o. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ̀yìn, asáàrí tọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn kan sọ pé àwọn ò ní gbà káwíkókó wọnú ààfin sẹ́. Awíkókó náà ń dá wọn lóhùn wípé ẹ̀yin kọ́ mo wá bà, Olówù gangan lòún wá rí fúnra ń tòun ò torí yín wà. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ̀yìn, asáàrí Awíkonko ẹ o nínú ààfin níbi tó ti dọ̀bálẹ̀ gbalaja o, nígbà tí ọba Aláàfin, ìyẹn ọba Kábíyèsí Ọ̀wọ́adé, tí wọ́n ń sọ̀rọ̀. Kódà oríṣiríṣi ọ̀rọ̀ ni kábíyèsí sọ wípé kọ́lọ́n kó mọ̀ ṣàánú àwọn èèyàn, kó mọ̀ ṣàánú àwọn ọmọ ni pé Awíkonko mọ̀ fojú àwọn rí, pé kódà ìgbà míì gan rèé tí káwọn bá tó tan fóònù báyìí, Awíkonko náà mọ̀ ní àwọn pé àwọn ọmọ mọ̀ tí àwọn mọ̀ ṣe fún Awíkonko. Ṣùgbọ́n àwọn ọba aláyé tó ń bẹ ńbẹ̀ wọ́n dá sọ̀rọ̀ ọ̀hún, a sì rí Awíkonko náà tó dọ̀bálẹ̀ gbalaja, tí kábíyèsí náà sọ pé àwọn ti forí jì Awíkonko wípé àgbà tí ò bínú òun lọ́mọ ẹ̀ ń pọ̀. Ṣùgbọ́n àwọn tó tẹ̀lé Aláàfin wá síbẹ̀ ńlé ni n tí wọ́n fojú Awíkonko rí kì í ṣe kékeré o. Kódà plan tí wọ́n ní fún ó kọjá rádaràda. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ̀yìn sá, àṣà rí wípé Awíkonko náà kò dúró. Ṣùgbọ́n gbogbo ọ̀rọ̀ náà ó ṣàparí. Ẹ fọ́nrán yẹn náà nìyẹn, yẹn wa, ẹ mọ̀ wò ní tí wọ́n fi ojú Awíkonko tí wọ́n fi rí lónìí nìyẹn o nípínlẹ̀ Ògùn, nígbà tí ọba Aláàfin Ọ̀wọ́adé tó ṣàbẹ̀wò sí Òwu o lọ́dọ̀ kábíyèsí ibẹ̀. Ẹ wo, kò kúkú tí ì tán, ẹ tó jẹ́ ń tún mú mi wá fẹ́yìn èèyàn wa. Ẹ wo, ìṣẹ̀lẹ̀ kan mọ̀ ló mọ̀ ṣẹlẹ̀. Kọ́lọ́n kó mọ̀mọ̀ jẹ́ àṣìrìn tọmọtọmọ tẹbí tará. Alàgbà kan ní oní ìpínlẹ̀ Kogi ó ní ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀. Kí ni ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ gangan? Afẹ̀yìntì ni, ẹni tó ẹ̀ṣẹ̀ fẹ̀yìntì nídìí iṣẹ́ ìjọba, retired civil servant ni ẹni tí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí. Wọ́n ní bàbá yìí kò pẹ́ tó fẹ́ yàwó, kò pẹ́ náà ló retire kúrò nídìí iṣẹ́ ìjọba. Ìgbà tó retire tán, ìrìn àjò ló ń lọ o. Bí bàbá ṣe kó sí ọwọ́ àwọn ajínigbé nìyẹn o. Bí eré bí àwàdà, òun àti ìyàwó tuntun tí ó ṣẹ̀ṣẹ̀ fẹ́. Bí eré bí àwàdà kan tí ẹ̀ náà pé àṣé kìí ṣe eré bí àwàdà. Àwọn ajínigbé tó jí bàbá yìí gbé, wọ́n kọ́ béèrè 60 million. Wọ́n rò pé bí eré bí eré ni, wọ́n yarí. Nígbà tó yá, wọ́n dín owó ọ̀hún, wọ́n dín kù sí 30 million. Ṣùgbọ́n wọ́n gbé 10 million lọ fún àwọn ajínigbé. Nígbà tí wọ́n gbé 10 million débẹ̀, Àwọn ajínigbé bá yarí o wípé àwọn ò ṣe kíni, àwọn ò ní gba 10 million yẹn o, pé kankan tiẹ̀ lọ mú owó sí wa ni. Ṣùgbọ́n gbà tó yá, along the process, inú bí àwọn ajínigbé, wọ́n pa ìyàwó bàbá yìí. Wọ́n waste obìnrin yẹn, wọ́n waste ẹ̀ dànù pé káwọn ẹbí wọn kí wọ́n lè tètè lọ wá owó jáde ní kíákíá. Wọ́n pa. Ṣùgbọ́n gbà tó yá, àwọn ẹbí làwọn ti ta lé, àwọn ti ta lẹ̀, àwọn ti ta gbogbo nǹkan táwọn ní, ṣùgbọ́n kò ká náà ni. Ṣùgbọ́n n tó wá jẹ́ ìròyìn ayọ̀ fún bàbá yìí ni wípé bó kàn tiẹ̀ jẹ́ pé wọ́n pàyàwó ẹ̀ tuntun tó ṣẹ̀ṣẹ̀ fẹ́, ìní eléyìí náà ni wọ́n yọ̀ǹda bàbá ọ̀hún. Bàbá ọ̀hún lẹ̀ ń wò yẹn. Tẹ́ bá rí bàbá ọ̀hún, wọ́n ti sọ́ di ìdàkudà. Ó lò more than 7 months lọ́dọ̀ àwọn ajínigbé. Lẹ́yìn ìgbà tí wọ́n gba 30 million, wọ́n padà gba 20 million sí i. Kọ́lọ́n kó mọ̀mọ́ kó ayọ̀. Àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà kì í ṣèṣẹ̀lẹ̀ gidi o, àfi tá a bá ń tanra wa ni o. Gbogbo tá a sì ń sọ, inú ò mọ bí àwọn nǹkan pa ń sọ ní tó dẹ̀ ń ṣẹlẹ̀ ní. Alàgbà ọ̀hún ni wọ́n pe orúkọ ẹ̀ ní Yakubu, bí dáadáa ni bí dáadáa sí ni àṣàmọ̀. Yakubu sáà ni wọ́n pe orúkọ ẹ̀ kó tó wá di wípé wọ́n tú u lẹ̀ lẹ́ni. Ẹ wò bàbá òun ni ẹ òun lẹ̀ ń wò yìí. Nígbà tí wọ́n ẹ̀ṣẹ̀ jí gbé, píṣù ẹ̀ bó ṣe rí rè o, òun rè, òun lẹ̀ ẹ wò, òun ni ẹ wò. Ẹ wá wo ohun tí wọ́n ti sọ́dà. Kọ́lọ́ ń jẹ́ kí bàbá òun gan kó lálàáfíà tí ó fi padà gbé ayé mọ́ ni. Mẹ́wàá ń ṣẹlẹ̀ o, mẹ́wàá ń ṣẹlẹ̀ nílùú o. Ṣùgbọ́n lágbára Ọlọ́run, mi àti yín, orí wa ò ní gbàbọ̀dé, orí wa ò ní gbàbọ̀dé lágbára Ọlọ́run. Ẹ wo nǹkan míì tó tún ṣẹlẹ̀ lónìí jáde. Ẹ̀yin èèyàn, máa bá wa pín, ẹ máa bá wa share. Ìyẹn mọ̀ tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ondo ni. Wọ́n gé ọba aláyé létí jẹ o, ẹ̀yin èèyàn. Ọlọ́run gbọ́, àwọn ìṣẹ̀lẹ̀ míì máa ṣẹlẹ̀ ńlùú wa yìí tẹ́ mọ̀ wò pé, ah ah, so possible kí irú eléyìí ṣẹlẹ̀? Ọlọ́run gbọ́, ó ṣẹlẹ̀. Wọ́n gé ọba aláyé létí jẹ. Kí dẹ̀ ló fà á tó fi di pé wọ́n gé ọba aláyé létí jẹ? Ẹ̀yin èèyàn, jẹ́ ń gbé yín débẹ̀. Màá gbé yín débẹ̀. Ẹ mọ̀ pé eégún tó bá ti jáde, ó ti kúrò ní àìwò. Oríṣiríṣi ìròyìn ló ti jáde, oríṣiríṣi àwọn pépà ni wọ́n ti ṣàlàyé tí wọ́n sọ wípé ọba aláyé kan ní ìpínlẹ̀ Ondo, ọba àlúwo nìyẹn. Wọ́n ní gómìnà ìpínlẹ̀ Ondo, wọ́n fẹ́ wá ṣe flag off ọ̀nà tuntun tí wọ́n fẹ́ ṣe ní àwọn ẹ̀dẹ̀mọ̀. Tí gómìnà bá ń bọ̀ níbì kan, gbogbo àwọn ọba ìlú wọn ó péjọ síbẹ̀. Pípéjọ tí wọ́n péjọ ìyẹn nílùú Ìgbẹ́kọ̀dá. Ìgbẹ́kọ̀dá ni ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀. Ọba ìlú Ìgbẹ́kọ̀dá gangan ní ìṣẹ̀lẹ̀ eléyìí ló ṣẹlẹ̀ sí o. His Royal Majesty Ọba Afọlábí Odidi Ọmọ ó ní ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ sí. Akábíyèsí náà ṣàlàyé, wọ́n ní gẹ́gẹ́ bí ohun tó ṣẹlẹ̀, àwọn ìwé ìròyìn kan ṣàlàyé wípé olóyè kan ni, ṣùgbọ́n ìwé ìròyìn míì tó gbé, Sahara Reporter, àwọn tó gbé wípé ẹni tó gé ọba aláyé létí jẹ́ pé ẹ̀gbọ́n gómìnà ni, ṣùgbọ́n a mọ̀ bí ó ṣe jẹ́. Ṣùgbọ́n ìwé ìròyìn Sahara Reporter nìkan ló sọ wípé ẹ̀gbọ́n gómìnà ló gé ọba aláyé Odidi Ọmọ létí jẹ. Àwọn ìwé ìròyìn yòókù míì, wọ́n ní ìkan nínú àwọn olóyè náà ni ẹni tó gé ọba aláyé létí jẹ. Bó ló ṣe ṣẹlẹ̀ gangan? Ọba aláyé ìyẹn Ọba Afọlábí ṣàlàyé wípé ìgbà tí gómìnà ń bọ̀, gẹ́gẹ́ bí host Royal Majesty, ìyẹn ọba aláyé tó ń gba gómìnà lálejò, àwọn ti pèsè àyè sílẹ̀. Gbogbo àwọn lọ́balọ́ba bí wọ́n ṣe ń dé, tí gbogbo wọn ń jókòó, làwọn sà ń dìde, tó fi di pé gbogbo àwọn èèyàn settle down tán. Wípé ńgbà tí ó wá yá o, pé ní arákùnrin kan ló bá mọ̀dé, ló bá gbé ṣíà sí wájú ibi tí àwọn lọ́balọ́ba tí wọ́n jókòó sí. Ah, ló ń bá pè pé, "Ah, ẹ ló sa o, ẹ jọ̀ọ́, ẹ mọ̀mọ́ dákun, ibi tí ẹ jókòó sí yìí, ah, ààyè ẹ lè jókòó síbẹ̀ o. Ṣé bẹ́ẹ̀ rí i pé àwọn ọba aláyé, àwọn royal fathers, àwọn ni wọ́n jókòó?" Pé arákùnrin wọn ò mọ̀ dáhùn, pé bí eré bí àwàdà, kò mọ̀ dáhùn. Ló bá dé pé, "Ah, ẹ̀yin là ń bá wì." Tọ́rọ̀ sáà ṣe di fàákájà nìyẹn o. Ló bá di pé wọ́n ń dì mọ́ra wọn, ọ̀rọ̀ dìjà. Ló di wípé kábíyèsí ní ẹni yẹn dì mọ́, ó fẹ́ gbé òun kó láwọn mọ́lẹ̀, òun ò sáà gbà, tọ́rọ̀ ń ti mọ̀ wípé àti gbọ́ kódà ibi tí wọ́n ti ń jìjàkadì, ó di pé adé sí dànù lórí ọba. Bó ṣe di pé ọba náà gbìyànjú pé wọn ò nígbà kó ṣe mí níbi bá alára bí, bó ṣe mú etí ọba àlàyé sẹ́nu, etí lẹ̀ ń wò tó pọ́n ròdòdò bí tí wọ́n ti gé bàbá jẹ nìyẹn. Bàbá ló padà ṣàlàyé ọ̀rọ̀ pé wọ́n láwọn ti rí i pé oríṣiríṣi ìròyìn míì ti ń lọ ń ta tí wọ́n ti fẹ́ fi irọ́ tí wọ́n fẹ́ fi bo òótọ́ mọ́lẹ̀. Wọ́n ní ṣùgbọ́n ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀, ó jẹ́ ìṣẹ̀lẹ̀ burúkú tí ò kàn tí yẹ kó ṣẹlẹ̀, tó bà ní nínú jẹ́, tó di pé Kábíyèsí àti ẹni tó gé wọn létí jẹ, wọ́n jọ ń tà wọ́n síra wọn, wọ́n ń gbéra wọn ṣépè. Ṣé ẹ rí i pé mẹ́wàá ń ṣẹlẹ̀ oríṣiríṣi, gbogbo ẹ̀ kàn tiẹ̀ ti wá dojúrú. Kọ́lọ́hún kókó wa yọ ní ìpínlẹ̀ Ondo, Ìgbẹ́kọ̀dá, ibẹ̀ ni eléyìí ti ṣẹlẹ̀. Wọ́n wá bí àwọn ọlọ́pàá léèrè pé bó ló ṣe jẹ́ o. Àwọn ọlọ́pàá ní wọ́n report ìṣẹ̀lẹ̀ kankan tó jọmọ́ bẹ́ẹ̀ fáwọn o, ṣùgbọ́n kábíyèsí ti sọ̀rọ̀ o. Kébọ̀n tẹ́ bá kàn tiẹ̀ lọ sórí péèjì website ti Sahara, ó kún bẹ́ẹ̀ tó ráwọn láwọn bá kábíyèsí sọ̀rọ̀, kábíyèsí sì explain gbogbo nǹkan tó ṣẹlẹ̀ fáwọn. Ẹ̀yin èèyàn wa, gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mo bá ń ṣe ní orí ìkànnì wa, ẹ bá wa pín dáadáa, ẹ jẹ́ ó jáde sí gbòòrò ayé. Èmi kàn ní ká fi tó yín létí ni gẹ́gẹ́ bí ohun tá a gbé lọ́wọ́ wípé a ní jẹ́ kí tí yín ó di sí gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ káàkiri àwọn ìlú wa. Lágbára Ọlọ́run, ilẹ̀ Yorùbá ò ní dàrú. Èmi àtẹ̀yin àjọ ṣe rere nílẹ̀ Yorùbá ni lágbára Ọlọ́run. Bàbá tó ń ráwọn míì ń gbà míì, á tún gbìyànjú ká mọ́ mu wá fún ẹ̀yin èèyàn wa. Ṣùgbọ́n ibi tá a rí eléyìí dé fún tòní, ibi tá a rí dénú, ẹja tó pàdé ńgbà míì. Ẹ ṣeun o, ẹ bá wa share ẹ, ẹ jẹ́ ó kan gbogbo àwọn èèyàn wa, kó kàn wọ́n lára. Àràbà Tẹlifíṣàn, ojú wa tó lé, ojú wa tó kó.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.